Ẹ kú dédé àsìkò yìí láti kànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹsẹ̀ lóníròyìn lónìí tí í ṣe ọjọ́ 15 oṣù kẹta ọdún 2022. Ẹgbọ́n àkókò nùròyìn náà. Àjọ tí ń pèsè iná nílẹ̀ Nàìjíríà ló ti sọ ìdí tílẹ̀ Nàìjíríà fi wà lókùnkùn báyìí. Àwọn ọdẹ ìbílẹ̀ kan ṣekú pa kìnìún nípínlẹ̀ Borno. Àwọn agbébọn wọ́n ṣàkọlù sí olú iléeṣẹ́ àjọ NDLEA tí ń bẹ ní Ebonyi. Ilé-ẹjọ́ ló ti pàṣẹ kí wọ́n lọ ti obìnrin kan mọ́lé náà nítorí pé ó finá jó ìdí ọmọ ọkọ rẹ̀. Lọ́wọ́ kan náà, àwọn agbésùmọ̀mí ni wọ́n ṣekú pa báyìí látọwọ́ àwọn ọmọ ológun ojú òfurufú níbi ayẹyẹ ìnáwó ọ̀gá wọn kan tí wọ́n ń ṣe. Èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì níbi ìjàmbá ọkọ̀ akóyanrìn eléyìí tó kọlu àwọn tó wà lórí ọ̀kadà nípínlẹ̀ Èkó. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwọléjáde lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹnu àtẹ́ lu ìdí tí pásípọ̀tù, ìyẹn ìwé ìrìnnà ilẹ̀ Nàìjíríà, tó fi já wálẹ̀ sí ti ilẹ̀ Niger àti ilẹ̀ Chad. Ìjọba ilẹ̀ UK ti fi òfin de ìwé láti wọlé wá kẹ́kọ̀ọ́ tàbí ṣiṣẹ́ nílẹ̀ UK náà. Lágbọ̀n tìròyìn eré ìdárayá, Osimhen ni wọ́n ní ó ti ń padà bọ̀ sípò déédéé tó sì ti ń dá múṣemúṣe sí i. Kí tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn ẹwọ́, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́sì pín fáwọn ẹlòmíì kọ́ mọ́ tẹ̀ ń gbádùn nìkan nìyí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń pèsè iná lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Power Generation Companies, ó ní wọ́n ti fi léde wípé àwọn ò lágbára láti lè gbéná jáde mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, léyìí tó sì ti mú kí orílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí wà nínú òkùnkùn bírímù bírímù láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tó jẹ́ pé ó túbọ̀ wá ń peléke sí i. Àjọ náà ló wí pé ìṣèjọba ilẹ̀ Nàìjíríà jẹ àwọn ní tírílíọ̀nù 1.6 náírà látọdún 2013, tó sì ti mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ohun irinṣẹ́ tí wọ́n ń lò láti gbéná jáde kó dẹnu kọlẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé aláṣẹ àjọ náà yẹn, Ọ̀mọ̀wé Joy Ọ̀gàjì, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nílùú Àbújá, tó sì pàrọwà wípé àfi tíjọba bá tètè ṣe tó yẹ kán ṣe lásìkò yìí kán lè gbà wọ́n sílẹ̀ nìkan níná fi lè túbọ̀ dúró re sí i, nítorí iná ti ń ṣàkóbá fáwọn ìpínlẹ̀ kan débi pé kódà ó ti wá nawọ́ ọjà rẹ̀ dé gbogbo agbègbè tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ náà ló wá wípé ó ti pẹ́ títí táwọn tí pagi kìlọ̀ fúnjọba láti múṣẹ́ ṣe lórí ohun tí wọ́n fi gbéná jáde, léyìí tí wọ́n sì ní bí ò bá sówó kò lè ṣeé ṣe, nítorí iye agbára iná tí wọ́n ń gbé jáde ló jẹ́ pé kò ká nǹkan kan mọ́ lásìkò yìí. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ kan ni wọ́n ti múṣẹ́ ṣe tí wọ́n sì pa kìnìún kan tí ń ṣekú pani dápàyà sílẹ̀ níjọba ìbílẹ̀ Konduga ní ìpínlẹ̀ Borno. Ìròyìn fi yé ni wípé kìnìún náà ló jẹ́ pé ó máa ń domi àlàáfíà abúlé kan rú, tó ń ti bí wọ́n ṣe ní wọ́n pa á níbi igbó aginjù kan tí wọ́n pè ní Waza ní kò jìnnà sí Cameroon. Wọ́n ṣàlàyé pé ìṣekúpa kìnìún ọ̀hún tí wọ́n ṣe ló jẹ́ pé ó padà mú ìpalára bá ara àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ bíi méjì, léyìí tó jẹ́ pé gbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà rí i pa. Lọ́wọ́ kan náà ni wọ́n fi ọ̀rọ̀ tó àjọ akóròyìnjọ ilẹ̀ Nàìjíríà létí lórí ibi tọ́rọ̀ dé dúró, tí wọ́n sì ní àwọn méjì ọ̀hún ni wọ́n ti lọ ń gbà tọ́jú lọ́wọ́ ní ibùdó ìtọ́jú. Àwọn agbébọn kan Ló jẹ́ wípé wọ́n kàn déédéé ṣàkọlù àbáàdì sí ọ̀dọ̀ àjọ tó ń fúngun mọ́ gbígbé, gbígbìn àti lílo oògùn olóró ní ìpínlẹ̀ Ebonyi, tí ọwọ́ sì bá àwọn bíi mẹ́rin pẹ̀lú bí wọ́n sì ṣekú pa àwọn mẹ́rin ọ̀hún. Ìròyìn fi yé ni pé àwọn agbébọn ló ṣàkọlù àbáàdì sí ọ̀dọ̀ àjọ NDLEA tí ń fúngun máwọn tó ń gbé tàbí gbìn tàbí lo oògùn olóró nílẹ̀ yìí níjọba ìbílẹ̀ Ìṣèlú. Wọ́n ní ó ṣẹlẹ̀, ó sì wáyé ní nǹkan bí aago 2 ọ̀sán ní léyìí tí àwọn ọmọ ológun àti ọlọ́pàá gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú wọn. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Loveth Oda, òun ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì fìdí ẹ̀ múlẹ̀ fáwọn òròyìn l'Abakaliki wípé ń ṣe ni àwọn dúpẹ́, tó sì jẹ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míì lára àwọn agbébọn ọ̀hún tí wọ́n mórí bọ́ ni wọ́n gbé àpá ọta àbọ̀n lọ. Ìròyìn ti fi yé ni pé ilé ẹjọ́ ló ti ní kí wọ́n lọ ti obìnrin kan tó pẹ̀ ń jẹ́ Elizabeth Abu sí ọgbà ìtúniníwàṣe náà kíwádìí lè máa lọ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, látàrí bí wọ́n ṣe ní ń ṣe ni ó fi áyọ̀nù gbóná tẹ ìdí ọmọ ọkọ rẹ̀, léyìí tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ìròyìn fi yé ni wípé ìwádìí tó lọ́rìn ló sì ń tẹ̀ wájú lórí ọ̀rọ̀ ẹ̀. Ìgbẹ́jọ́ náà ni adájọ́ Am Mopa ló jẹ́ pé ó gbẹ́jọ́ ọ̀hún, tí ó sì ṣàlàyé pé ìwádìí sì túbọ̀ tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ọmọ ọ̀hún lórí tí wọ́n ṣe sí David Matthew Ewongolu, léyìí tí ó sì ní ojú ohun tó tako òfin àti tó sì kù díẹ̀ káàtó nípasẹ̀ àwọn òfin ìtẹ̀tọ́ ọmọnìyàn lójúmọ́lẹ̀. Ìròyìn fi yé ni pé àwọn ọmọ ológun ojú òfurufú gbé pẹ́rẹ́gì ìjà kaná tí wọ́n sì déédéé ṣàkọlù òjijì sí àwọn agbébọn tí ń ṣègbéyàwó lọ́wọ́, níbi tí adarí wọn kan tó ti ń gbìyànjú àti fẹ́yàwó tó sì ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ agbébọn ni wọ́n fara káásá, léyìí tí Súlè tí wọ́n ní ó jẹ́ ọ̀kan àti èèkàn kùgbù lára àwọn agbébọn tó bá ṣẹlẹ̀ lọ tó ń ti ìbátan rẹ̀ kan tí ń jẹ́ Lalbi Genshima, léyìí tí wọ́n sì ní àwọn ọmọ ológun ojú òfurufú ni wọ́n gbọ́ nípa ìfimúfínlẹ̀ tí wọ́n sì déédéé lọ sí agbègbè náà láti rí dájú pé wọ́n yàbò wọ́n, débi pé wọ́n yin àwọn àdó olóró tó lè ṣekú pa wọ́n, tí àwọn méjì sì gbẹ́mìí mì, tó yẹ pé àwọn míì yòókù ni wọ́n fara pa. Wọ́n ṣàlàyé pé ó jẹ́ ara akitiyan láti wá gbódẹ́kun àwọn tó jágbésùmọ̀mí tí ń fín ìlú lápè, léyìí tí wọ́n sì ní ó jó ohun tó kù díẹ̀ káàtó, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Katsina, eléyìí tí wọ́n ti ṣekú pa wọ́n ọ̀hún, tí wọ́n sì ní ó jó ohun tó kù díẹ̀ káàtó, tí wọ́n sì fẹ́ kí wọ́n lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì níbi ìjàmbá ọkọ̀ akóyọyọ eléyìí tí ó tẹ ọ̀kadà pa nípínlẹ̀ Èkó, tí wọ́n sì fi léde pé èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ̀mí mì. Èyí ló wáyé lówùúrọ̀ òní ní ibùdókọ̀ kan tí wọ́n tó wà ní Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì wí pé ń ṣe ni àwọn èèyàn tó wà lágbègbè náà bẹ̀rẹ̀ sí káyọ̀ òkè ní òwúrọ̀ òní lásìkò tí ọkọ̀ akóyọyọ ọ̀hún tí wọ́n ní ó ń sá eré lásàpajúdé tó sì padà tẹ àwọn ọlọ́kadà ọ̀hún mọ́lẹ̀. Ọ̀gágun fún ẹkùn ti Lẹ́kì fún ti àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó tá a mọ̀ sí FRSC, nìyẹn ẹni tí ṣe Sani Abdullahi, òun ló fìdí ẹ̀ múlẹ̀ fáwọn òròyìn Punch wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí, tó sì débi eré àsápajúdé ru ìjàmbá tó wáyé ọ̀hún. Ìròyìn ti fi yé ni pé ń ṣe ni àjọ tó ń rí sí ìwọlé jáde lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí immigration ni wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu ìgbéléwọ̀n tí àgbáyé gbé síta lórí ìwé ìrìnnà tá a mọ̀ sí Nigerian passport, eléyìí tí ilẹ̀ Nàìjíríà ń lò láti wọ àwọn orílẹ̀-èdè bíi tó dín ẹyọ kan ní 200, ìyẹn 199 countries, tí wọ́n sì ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbé sí ipò 98, léyìí tó jẹ́ pé orílẹ̀-èdè Malawi, ilẹ̀ Niger àti Chad tó fi mọ́ Zimbabwe, Uganda àti Gambia ṣàgbá rẹ̀. Ìròyìn fi yé ni pé ń ṣe ni àjọ tó ń sí ìwọlé jáde lórílẹ̀‐èdè Nàìjíríà bẹnu àtẹ́lu èyí, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó, tí ó fi jẹ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wá lọ gbé sí ipò Tó jẹ́ 98, ìyẹn 98 position ní ìwé ìrìnnà ilẹ̀ Nàìjíríà wà, tí wọ́n sì ní ojú tó kù díẹ̀ káàtó. Nínú àlàyé ọ̀rọ̀ ni wọ́n ṣàlàyé pé orílẹ̀-èdè Japan àti Singapore òun ni ó wà lókè téńté nínú àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣàkójọpọ̀ ẹ̀ ń bí. Bákan náà ni wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti United Kingdom ló wà ní ipò keje. Yemen, Pakistan, Syria, Iraq àti Afghanistan ni wọ́n ní wọ́n wà ní ipò tó tún tẹ̀lé tó jẹ́ ipò karùn-ún. Wọ́n ní síbẹ̀ àwọn orílẹ̀-èdè míì nílẹ̀ adúláwọ̀ tí wọ́n ṣàkójọpọ̀ ẹ̀ ni wọ́n ti ṣàlàyé pé kódà orílẹ̀-èdè Botswana, Namibia ni wọ́n ń gbé sí ìpele kejì nílẹ̀ adúláwọ̀. Lọ́wọ́ kan náà, èyí tó ń ṣe ipò kẹta náà ló wà ńbẹ̀ tí wọ́n sì ṣàlàyé ẹ̀. Wọ́n gbé orílẹ̀-èdè Malawi lágbàáyé ló wà ní ipò 86, 76. Niger wà ní ipò 90, ìyẹn 90. Chad wà ní 90, 90. Gambia wà ní 85, ìyẹn 75. Uganda wà ní 86, 76. Zimbabwe wà ní 88, 78. Sierra Leone wà ní 80, 80. Lọ́wọ́ kan náà ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà àti Ethiopia ni wọ́n jọ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ipò 98 tá a mọ̀ sí 98. Wọ́n ṣàlàyé pé èyí lójú ohun tó kù díẹ̀ káàtó, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́lu ìgbéléwọ̀n àgbéta eléyìí tí àjọ àgbáyé tí wọ́n gbé síta ọ̀hún. Ilẹ̀ UK, nípasẹ̀ ìṣèjọba wọn bẹ̀ ni wọ́n ti kéde wípé ó ń ṣe ní ìfòfindè ìṣẹ́wéléná ló sì ń wáyé lọ́wọ́ lórí àwọn tó fẹ́ rìnrìn àjò wá kẹ́kọ̀ọ́ tàbí ṣiṣẹ́ tàbí ohun tó ní ṣe pẹ̀lú ti mọ̀lẹ́bí ní ilẹ̀ náà fún tàsìkò yìí, tí wọ́n sì ní wọ́n tó máa gbé ta nígbà tí wọ́n bá ṣí ewé kúrò lórí ọ̀rọ̀ ọ̀hún. Lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síta náà àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí wípé wọ́n kéde èyí nípasẹ̀ ìfilọ́lẹ̀ ètò kan tí wọ́n pè ní Ukraine Family Scheme, eléyìí tí wọ́n ní ó ń lọ lọ́wọ́ báyìí látàrí ọ̀rọ̀ ọmọnìyàn dé àti àkọlù àbáàdì tí wọ́n ní wọ́n ṣe sí ilẹ̀ Ukraine. Lọ́wọ́ kan náà ní àwọn tọ́rọ̀ bá kàn báyìí ni kí wọ́n sì lọ dúró náà, tó jẹ́ pé ńgbà tásìkò bá tó, wọn yóò ké sí wọn láti lè fi múra láti wá. Ẹ̀wẹ̀, ìròyìn ti fi yéni lágbọn ti ìròyìn eré ìdárayá wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tí ń gbọ́wọ́ wájú, ìyẹn Victor Osimhen, ó ní ẹni tó jẹ́ aṣojú rẹ̀ Roberto Calenda ti wí pé ń ṣe ni mùṣemúṣe rẹ̀ túbọ̀ ń dá múṣemúṣe ṣe, bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ Napoli fìdí rẹmi sí ọwọ́ AC Milan pẹ̀lú àmì ayò 1-0 lọ́sẹ̀ tó kọjá, tó sì ní ń ṣe ni ìdàgbàsókè dé nínú ìdíje tó wáyé kọjá lọ́jọ́ ìsinmi pẹ̀lú bí wọ́n ti fàgbà hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n bá kópa, ìyẹn Hellas Verona, pẹ̀lú àmì ayò 2-1, tó sì ní ipa tí Victor Osimhen kó ló ń ṣàfihàn rẹ̀ wípé ó ti ń tẹ̀síwájú sí i báyìí, tó jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí ò sì mọ bí ipò nǹkan ṣe ń lọ ń bẹnu àtẹ́ lù ú pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ sípò nínú ìpalára eléyìí tí ó ní tẹ́lẹ̀ ni. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, kí n sì tó mú kókó ìròyìn wálẹ̀ kan sí i. À ń fàsìkò yìí tún kí Bàbá Gbàgede Ìmọ̀ TV fún ti ìmúra ọjọ́bí wọn, nítorí yóò wáyé lọ́jọ́ 22, 22, oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Ìgbà ọdún ọdún kan ni o. Ẹ gbọ́ kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín pé àjọ tí ń pèsè náà nílẹ̀ yìí ti sọ ìdí tórílẹ̀-èdè Nàìjíríà fi wà lókùnkùn bírímù bírímù pẹ̀lú gbèsè tí wọ́n ní ilẹ̀ Nàìjíríà jẹ àwọn. Lọ́wọ́ kan náà ni mo tún mú wá fún yín pé àwọn ọlọ́dẹ kan ṣekú pa kìnìún kan lábúlé kan nípínlẹ̀ Borno. Ẹ̀rí gbọ́ pé àwọn agbébọn mẹ́rin ni wọ́n ṣekú pa lásìkò tí wọ́n wá ṣe àkọlù àbáàdì sí ibùdó àjọ NDLEA nípínlẹ̀ Bọ̀yì. Mo kà á fún yín pé ilé ẹjọ́ ti ní kí obìnrin kan tó fi iná áyọ̀nù ẹ̀lẹ́tíríìkì jó ọmọ ọkọ rẹ̀ ń dì í. Lọ́wọ́ kan náà ni mo tún kà á fún yín wípé àwọn agbésùmọ̀mí Ni wọ́n ṣekú pa báyìí látọwọ́ àwọn ọmọ ológun ojú òfurufú nígbà tí wọ́n ń ṣe ìgbéyàwó fún adarí wọn kan. Ẹ̀tún rí gbọ́ wípé èèyàn mẹ́ta ló gbẹ̀mí mì nínú ìjàmbá ọkọ̀ akóyọyọ àti ọ̀kadà tó wáyé nípínlẹ̀ Èkó. Mo mú wá fún yín wípé àjọ tó ń rí sí ìwọléjáde ilẹ̀ Nàìjíríà bẹnu àtẹ́lu ipò tí wọ́n gbé orílẹ̀-èdè Nàìjíríà sí, tí wọ́n sì ní ilẹ̀ Niger àti Chad sì ń ṣàgbà ìwé ìrìnnà wa. Mo tún kà á fún yín wípé ìjọba ilẹ̀ UK sì ń fòfin de ìrìn àjò wá kẹ́kọ̀ọ́ àti iṣẹ́ nílẹ̀ náà fáwọn àsìkò kan náà. Ẹ̀ tún rí gbọ́ wípé Osimhen ni ó ti ń padà bọ̀ sípò báyìí, tí múṣemúṣe ẹ̀ tí wọ́n ní ó sì ti ń dá múṣemúṣe sí i. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ṣẹ̀lọ́kàròyìn. Ẹ ṣeun o, ẹ máa gbádùn ayé yín lọ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.